Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. Nífẹ̀ẹ́mi Gold, keep orúkọ mi out of ẹnu ẹ̀. Ṣé mo pé mo ti fi ẹ́ lẹ̀? The fact pé mo fi ẹ́ lẹ̀ kò mean pé mi ò ní a lot nípa ẹ̀ o. Irọ́ tó pa lọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀, gbogbo ẹ̀ ni mo gbọ́. Tí Bíọ́lá bá fẹ́ help ẹ, Bíọ́lá is a kind-hearted person. Ó lè help ẹ without lying. Àwọn tí wọ́n gba ọ̀rọ̀ ẹ lọ́wọ́ mi, ó mọ̀ wọ́n o. Nínú wọn wà lamẹ́ríkà, nínú wọn wà ó ń ṣiṣẹ́ pẹ̀lú NGO, gbogbo wọn. Kò sí nǹkan tí mi ò mọ̀ o. Mo kàn decide torí pé wọ́n gbà lọ́wọ́ mi pé kí n fi ẹ́ lẹ̀ nítorí condition ẹ̀, kò mean wípé bóyá mi ò mọ nǹkan tó yẹ kí n ṣe. Mo ní àwọn nǹkan tó pọ̀ lọ́wọ́ nípa ẹ̀. I'm telling you, mo ń sọ fún ẹ, keep ẹ sórí. Tó bá lọ fẹ́ lọ ṣe interview láti buy sympathy or empathy, má dárúkọ mi mọ́, má dẹ̀ parọ́ mọ́. Did you tell Biola bí ìwọ àti ọ̀rẹ́ ẹ̀ ṣe ń teach ọmọ ẹ̀ láti parọ́? O ò sọ fún Biola pé yẹn wà lọ́wọ́ mi. Bó ṣe bí ìwọ àti ọmọ ọwọ́ àti ọ̀rẹ́ ẹ̀ ṣe ń teach ọmọ ẹ̀ láti parọ́, o ò sọ fún Bọ́lá pé wà lọ́wọ́ mi. Ó dẹ̀ ń parọ́ pé wọ́n na ọmọ ẹ̀, àbúrò ẹ̀ na ọmọ ẹ̀, ẹnu ẹ̀ bó. Why are you lying? Ṣé o sọ fún Bọ́lá gan wípé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, bó ṣe máa treat ọmọ yẹn, pé ó yẹ kí àwọn child protection kan gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀? Please just keep quiet. Mi ní pé kó má sọ̀rọ̀ ò sọ̀rọ̀ o, but don't stop mentioning my name and stop lying. Stop lying. Nǹkan tí mi ò bá rí, mi ò kí ń sọ. Stop lying, Nífẹ̀mí Gold. Stop mentioning my name and stop lying. Stop mentioning my name. Stop lying. If Biola wants to help you, she can help you. And she can help you without you lying. Stop lying. Mo ní a lot nípa ẹ o, tí ẹ pé gbogbo àwọn tó bẹ́ ẹ jà gan wọn ò mọ̀ nípa ẹ̀. But àwọn tó gbà lọ́wọ́ mi náà gbà lọ́wọ́ mi. Àwọn tó gbà lọ́wọ́ mi náà gbà lọ́wọ́ mi o. Má rò pé mo mọ̀ ju bó ṣe rò bóyá mo mọ̀ lọ o. But I've decided to keep quiet because of those people. Àwọn tí mo respect, tí wọ́n dẹ̀ ń communicate pẹ̀lú ẹ̀. So I don't want, mo máa pè wọ́n sí, mo máa fẹjọ́ ẹ̀ sùn because I know you know them. So keep quiet. Mi ní pé no talk, but stop mentioning my name. Stop mentioning my name, Nífẹ̀mí Gold, and stop lying. Torí pé ẹ fídíò ẹ tó lọ ṣe pẹ̀lú Bíọ́lá, máa send ẹ̀ sí àwọn tó gba ọ̀rẹ́ lọ́wọ́ mi pé kí wọ́n rí. I'm not ready to talk about it again, but please don't mention my name, because tó bá mention orúkọ mi, màá open ẹ more fàyè. I'm telling you. Àwọn nǹkan mi wà tí mi ò fi ọ̀rọ̀ pé, excuse me, obìnrin ni mí, ìyá ni mí, tí mo dẹ̀ cover it up. Don't let me open you up. Má jẹ́ kí n open ẹ, má jẹ́ open ẹ further, because mo mọ̀ ju nǹkan tó rò bóyá mo mọ̀ lọ. Mo ní fact ju nǹkan tó rò bóyá mo ní lọ. Mo ní àwọn nǹkan ju nǹkan tó rò bóyá mo ní lọ. Díẹ̀, tips of the iceberg òun ló rí tí mo play o. Má push me o by lying and by still mentioning my name. Keep my name out of your mouth, please. I beg of you. Biola Adebayo, I help her without sórí àwọn intelligent questions tó ń béèrè ẹ, tó ń fi òun sun ẹkún láti cover up. Ẹkún ẹ̀yẹn ò hold anything lọ́dọ̀ mi because I know you. I know you and I know fact. I have fact about you. So please leave me alone and don't mention my name again. Otherwise, it's not a threat. It's not a threat. Ibi tó bá tó ti send ẹ̀ sí mi, tó bá ti gbé orúkọ mi, màá da gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi sílẹ̀ fún wọn. Kò wá wo ẹni tó fẹ́ interview ẹ nínú wọn mọ́. So please just stay away from me and keep my name out of your mouth. Nífẹ̀mí Gold.